Jẹ́.
Ó mà ṣe o, wọ́n yìnbọn pa akẹ́kọ̀ọ́ LAUTECH. Akẹ́kọ̀ọ́ fásitì ìmọ̀ ẹ̀rọ Ládòkè Akíntọ́lá tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ti dèrò ọ̀run báyìí nípasẹ̀ ìbọn tán yìn mọ́ lásìkò ayẹyẹ àṣeparí tí àwọn akẹ́kọ̀ọ́ kan ń ṣe. Akọ̀wé àgbà fásitì ọ̀hún, Ọláyínká Balógun, sọ nínú àtẹ̀jáde kan pé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ tó kọjá níṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ nínú ọjà ìgbàlódé kan tó ń pè ní ọjà Wàsó nílùú Ògbómọ̀ṣọ́. Tẹ́ ò bá gbàgbé, láti ọdún 2023 ni àwọn aláṣẹ fásitì ọ̀hún ti fòfin de ṣíṣe ayẹyẹ àṣeparí ẹ̀kọ́ níbikíbi yàtọ̀ sí inú ọgbà ilé ẹ̀kọ́ wọn. Nígbà náà lọ́hùn-ún, àwọn aláṣẹ tún kọ lẹ́tà sí gbogbo àwọn òtẹ́ẹ̀lì tó wà nílùú Ògbómọ̀ṣọ́ láti má ṣe fààyè gba àwọn akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ lo ilé ìtura wọn fún ètò àṣeparí. Ṣùgbọ́n Balógun ṣàlàyé pé ṣe làwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí lọ́gbà náà kó ara wọn jọ sí pápá kan tí wọ́n ti máa ń gbá bọ́ọ̀lù nínú ọjà Wàsó, èyí tó lòdì sófin àwọn aláṣẹ. Ayẹyẹ yìí la gbọ́ pé wọ́n ń ṣe lọ́wọ́ tí ẹnìkan fi yìnbọn mọ́ akẹ́kọ̀ọ́kùnrin kan. Bí ìbọn ṣe bá a náà ló tètè ta sí orí ọ̀kadà tó gbé lọ síbẹ̀ láti tètè máa sá kúrò, ṣùgbọ́n ọ̀rọ̀ ìbọn ọ̀hún mú un lọ́nà, ó sì ṣubú lulẹ̀ ló bá ń jápọ̀rọ̀ ikú. Kíá ni ìròyìn ìṣẹ̀lẹ̀ náà dé etígbọ̀ọ́ adelé ọ̀gá tó ń rí sí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì LAUTECH, wọ́n sì fi tó àwọn ọlọ́pàá létí, ṣùgbọ́n ọ̀rọ̀ ti bọ́ sórí fún akẹ́kọ̀ọ́ ọ̀hún, ó ti gbẹ́mìí mì. Balógun tún sọ síwájú sí pé nígbà tí àwọn agbófinró yẹ báàgì tó gbé lọ́wọ́ wò, ó di mímọ̀ pé akẹ́kọ̀ọ́ lọ́dún kẹta ní ẹ̀ka mechanical engineering ni Babalọ́lá Marvelous Ọlárẹ̀wájú sì ní orúkọ rẹ̀. Ó ní wọ́n ti gbé òkú rẹ̀ lọ sí ilé ìgbókùúpamọ́sí tó jẹ́ ti iléèwé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn LAUTECH. Àwọn aláṣẹ sì ti fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn òbí Ọlárẹ̀wájú létí. Wọ́n bá àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ akẹ́kọ̀ọ́ náà kẹ́dùn ikú rẹ̀, wọ́n sì gbàdúrà pé kí Ọlọ́run tù wọ́n nínú.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.